Ẹ kú dédé wòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ gbà wá nímọ̀ràn ni, kò ní pọ̀ lónìí. Ẹ jọ̀ọ́, tí a bá gbọ́ pé wọ́n ń pè wá lórí tẹlifóònù, tá dẹ̀ ń wẹ̀ lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fóònù yẹn ring. Ẹni tó bá pè wá yẹn, wọ́n á fi message sílẹ̀, because patient kan tí mo lọ rí ló sọ, ló jẹ́ kí n tún sọ ọ̀rọ̀ yìí náà. Mo ti ń rò náà pé mo máa sọ nípa ẹ̀ náà, but not that soon. But ìgbà tí mo lọ rí, mo á ní kí n fi sọ̀rọ̀. A lot of accidents ló máa ń ṣẹlẹ̀ níbi tá a bá ti ń sáré pé a fẹ́ lọ gbé fóònù, especially sáwọn ọkùnrin. Bí mo ti rí TikTok kan rí náà tí Naija ni wọ́n, I don't know whether it's real or not real. Ìyàwó yẹn ó gbé fóònù ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ń wẹ̀ lọ́wọ́, ọkọ ẹ̀ kò tí ì wẹ̀ tán pẹ̀lú ọṣẹ lójú, pẹ̀lú towel tó sáré rómọ̀dì. Ní Amẹ́ríkà yìí, ó ń sáré tẹ̀lé ìyàwó ẹ̀ ni. Tó bá tún fẹ́ bá ìyàwó yẹn, ìyàwó yẹn á tún sáré síwájú. Kò sí nǹkan tí èèyàn fẹ́ rí nínú fóònù yàn tí wọ́n máa sọ pé ojú ò rí rí o àbí tí ò gbọ́ rí o. Torí ẹ̀, nígbà míì kò yẹ ká máa wà sneaky tá a bá ń ṣe nǹkan, because tá a bá sáré kúrò níbi tá a ti ń wẹ̀, especially tá a ti fi ọṣẹ sára, a lè lọ yọ̀ ṣubú o. And sometimes ìyọ̀ ṣubú yẹn ó lè result nínú death, ó lè result nínú pé kí egungun kan or kí èèyàn dislocate egungun yàn, especially anybody over 60 years old tó bá ṣubú bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn máa sọ fún ẹni pé wọ́n máa tó egungun yẹn, wọ́n ò lè rí tó. Torí ẹ̀ la ṣe máa rí hip replacement, knee replacement. Ẹlòmíì ó ti ṣe bíi mẹ́ta ń sìn. Bí wọ́n bá ṣe ń dàgbà ní egungun wa kò ní wà strong, kò ní lágbára bíi ti tẹ́lẹ̀ mọ́. So anybody tí ò bá fẹ́ kí èèyàn gbé fóònù ẹ, especially àwọn ọkọ tó níyàwó ńlé, ẹ jọ̀ọ́, ẹ máa pa fóònù yín kẹ́ tó wọ balùwẹ̀ láti wẹ̀, because some people, they are so promiscuous, they are so sneaky in doing everything. Wọ́n máa lálè, kò sí bí ìyàwó wọn ṣe lè tẹ́ wọn lọ́rùn, wọ́n máa lálè. Obìnrin míì náà máa lálè, kò sí bọ́kọ ẹ̀ ṣe lè tẹ́ lọ́rùn. But Ọlọ́run ní mú gbogbo wa. Ẹlòmíín sìn, ó ti di vegetable, kò tiẹ̀ tí kú, bó ti kú sára, because ó ti ní brain damaged. Ó dẹ̀ di pé wọ́n máa gbé tọ̀ gbé ṣú, reposition, á ti ní bed sore nígbà míì. Ẹlòmíì kò lè jẹun fún rẹ̀ mọ́ sí, gastric ló ń lò fún, G-tube ló fi ń feed ẹ̀. Ẹlòmíì, naso imú ẹ̀ ló ń gba fún lóúnjẹ ní result from falling down. Ẹ jọ̀ọ́, mo kàn ní kí n gbà wá nímọ̀ràn ni. Kò sí nǹkan tó lágbára tó yẹn tó yẹ pé èèyàn kan máa pè ẹ́, wàá wá fẹ́ sáré lọ gbé fóònù, wàá wá yọ̀ ṣubú. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Prevention is better than cure. Tó bá fẹ́ kéèyàn gbé fóònù ẹ̀, please, o lè fi kí ló tẹ̀ máa fi sórí fóònù náà, torí pin, èèyàn lè fi pin sórí fóònù yàn tí ìyàwó yàn àbọ́kọ yàn nílé open ẹ̀ o. Kì í ṣe pé mo sọ pé kẹ́ ẹ fi pin sí o, mo kàn ń sọ ní prevention is better than cure. Èèyàn lè fi pin sí tó bá fẹ́ kó gbé fóònù ẹ̀. Ìrọ̀rùn èmi ń sìn, fóònù mi ó wà ń bẹ̀ fọkọ mi, tó bá fẹ́ gbé kó gbé, because ìgbà míì fóònù yẹn ọ́ ní ọ̀ní o. Àìmọye ilé tí fóònù ti túká náà, Ọlọ́run má mú gbogbo wa bọ́. Kò lè tó tó yẹn kí wọ́n á lọ gbókìtì torí ìyàwó ẹ gbé fóònù àbọ̀kọ ẹ gbé fóònù ẹ. Torí ẹ ló máa rẹ́ lòmíì, wọ́n máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Tó bá dé láti ibi iṣẹ́, ó sì máa jókòó sínú mọ́tò, máa báyàn sọ̀rọ̀. Kò lè tó tó yẹn, kò yẹ kí life yẹn le tó tó yẹn, because gbogbo kí èèyàn máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe nǹkan yẹn ló máa ń put stress síyàn tá a kì í mọ̀. And a lot of things, àwa la ṣe ra wa, kì í ṣe èèyàn ló ń ṣe wá, because èèyàn lè fi yán sílẹ̀ sí kó máa da ọkà láàmú. Ẹlòmíì máa fi ìyàwó sílé tó yẹ pé she's everything, but ojú màá lè kúrò lọ́tí. Ó lè jọ ọmọ aláta, ó lè jẹ́ ọmọ ọ̀dọ́ wọn ló máa máa bá sùn. Ẹlòmíì, gate man wọn, driver wọn ló máa máa bá sùn. Ọlọ́run ò ní mú wa o. But tí fóònù bá dún, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó dún, ẹ jẹ́ kó nítàn fi message sílẹ̀, á dẹ̀ pé wọ́n padà. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.